Gbajúgbajà òṣèrébìnrin nni Ẹniọlá Àjàó ó mà ti sọ̀rọ̀ lórí bí orúkọ ẹ̀ bí wọ́n ṣe ń gbé kiri, torúkọ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa tàn kiri láti ọ̀sẹ̀ kan sẹ́yìn, pàápàá lórí ẹ̀rọ ayélujára, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ ń làwọn èèyàn pélé lórí, tí obìnrin náà tó sì ti jẹ́ kó di mọ̀ pé kò ń ṣe gbogbo irọ́ tó bá ń pa míyàn tàbí ọ̀rọ̀ tó bá ń sọ mọ́yàn lèèyàn lè rí nǹkan ṣe sí, nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn iná fẹ́ wá máa ń ba orúkọ èèyàn àti nǹkan dáadáa nípa èèyàn tó fẹ́ máa bàjẹ́. Ṣùgbọ́n tó ní gbogbo eléyìí o kò sí, kò lè ba èèyàn láyé jẹ́, kò sì lè ba àwọn iṣẹ́ rere tí èèyàn bá ṣe jẹ́, nítorí pé gbogbo àwọn tó mọ̀yàn dáadáa wọn yóò sì máa ṣe àpọ́nlé àti àyẹ́sí èèyàn. Ẹ rántí wípé ìròyìn tí ń lọ tipẹ́ wípé àjọṣepọ̀ kọ̀ọ̀kan ó wà láàrin Ẹniọlá Àjàó àti gbajúgbajà òṣèrékùnrin ni tó tún jẹ́ ọ̀gá ẹ̀ nídìí iṣẹ́ fíìmù, ìyẹn Ọdúnládé Adékọ́lá, ẹni táwọn kan tó ń pè ní Sàámú Alájọ. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti ń gbé ìròyìn náà kiri, kódà tán ní ọ̀rọ̀ Ẹniọlá Àjàó ó ti di wàhálà láàrin Ọdúnládé àti ìyàwó ẹ̀ Ruth Adékọ́lá, tí wọ́n tó ń pè ní Màmá D4, tí wọ́n ní ọ̀rọ̀ náà ti dìjà láàrin wọn. Ènìyàn Ẹniọlá Àjàó ló sọ̀rọ̀ síta ní ọdún díẹ̀ sẹ́yìn pé bàbá ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní kò sí ọ̀rọ̀ ọ̀fẹ́ kankan tàbí àjọṣepọ̀ kankan láàrin wọn àti Ọdúnládé Adékọ́lá. Ó ní àjọṣepọ̀ tó wà láàrin àwọn kò ju ọ̀rọ̀ iṣẹ́ lásán lọ. Bẹ́ẹ̀ ló tún ní Ọdúnládé ó jẹ́ ọ̀gá òun lásán. Ṣùgbọ́n níbi òkú bàbá Ọdúnládé Adékọ́lá tó wáyé ní ìlú Abẹ́òkúta àti ìlú Ọ̀tún Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ọ̀rọ̀ Ẹniọlá Àjàó mà tó ti jẹ jáde, nítorí pé kàyéfì ńlá ló jẹ́ wípé níṣe ni àwọn oníròyìn àti àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára, blogger Ẹniọlá Àjàó iná lọ dojúkọ níbi ayẹyẹ náà, àfi bíi pòǹgan ni ẹni tó ń ṣènáwó ni, nítorí pé gbogbo ọ̀rọ̀, ìrìn, ìjó tàbí nǹkan tó bá ṣe ń bẹ̀ ìní wọ́n ń gbé kámẹ́rà tán ya fọ́tò ẹ̀ gidigidi, tó sì jẹ́ pé ó tó àárín kan ara Ẹniọlá Àjàó kò balẹ̀ mọ́ lẹ́yìn tó kí ìyàwó Adéládé Adékọ́lá, torí pé ó ń da ìwé tó ń dà bójú, tó sì ń dá sọ̀rọ̀ nítorí pé ojú ń tì í pẹ̀lú bá ṣe da kámẹ́rà bò ó. Ọ̀rọ̀ yìí ló máa jẹ́ ká máa sọ̀rọ̀ Ẹniọlá Àjàó, tó jẹ́ pé àwọn èèyàn ń gbé kiri pé nǹkan wà láàrin òun àtọdúnládé Adékọ́lá, àti pé wàá ṣojúṣe ìyàwó ọmọ olóòkú níbi ayẹyẹ náà. Ṣá o, nígbà tó ń kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára ẹ̀ fún ìgbà àkọ́kọ́ láti ìgbà táwòye náà ti ń lọ, níṣẹ́ ni Ẹniọlá Àjàó jẹ́ kó di mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tàbí ìgbékúgbé tó bá ń gbé kiri ń pa àyàn kọ́ lèèyàn lè rí èsì tàbí rí ọ̀rọ̀ yanjú sí. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé kéèyàn ṣàgbà kámú kó sì máa ṣe dáadáa lọ, nítorí pé lóòótọ́ àwọn kan lè gbìyànjú láti bà tèèyàn jẹ́, ṣùgbọ́n ìyẹn kò lè mú gbogbo iṣẹ́ rere èèyàn lọ, àti pé bó ti wù kó rí, kò lè burúburú kó má ku ẹnìkan máa yàn. Bí Ẹniọlá Àjàó bó ṣe kọ òyìnbó náà ní, ó ní, "Life hits differently when you stop to prove you didn't do that or you are not like that. You can't fix every lie and rumor, nor can you defend yourself every time. Just be great. People may destroy your image, stain your personality, but they can't take away your good deeds, because no matter how they describe you, you will still be admired by those who know you better."